TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ tún ti ń bẹ́yìn yọ o lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà àti Princess àti Yomi Fábíyì. Yomi Fábíyì ló tún rú nǹkan jáde o, ọ̀rọ̀ tún ti ń bá bòmíì bọ̀. Yomi Fábíyì kọ lẹ́tà jànrànjànràn sí gómìnà ìpínlẹ̀ Èkó, ìyẹn Governor Babájídé Sanwó-Olú. Bẹ́ẹ̀ ló tún kọ lẹ́tà jànrànjànràn sí olórí àwọn ọlọ́pàá, ìyẹn Commissioner of Police nípínlẹ̀ Èkó, lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà àti Princess. Ọ̀rọ̀ òun náà ṣe mọ̀ pé ó ti kan òun náà. Kí wàá ní Yomi Fábíyì, kí ló ṣẹlẹ̀, kí ló sọ gan? Kí ni Yomi Fábíyì sọ? Kí ni ìdí tó fi kọ lẹ́tà sí gómìnà ìpínlẹ̀ Èkó lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà? Ẹ̀yin èèyàn wa, ẹ ká lọ, wọ́n tún yànnàná ẹ̀, wọ́n yànnàná ẹ̀ fún wa o. Ẹ̀yin èèyàn, bẹ́ẹ̀ ṣe ń wọlé tẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò yìí, ẹ máa bá mi pín ètò, ẹ máa bá mi ṣíà ẹ̀ kó dọ́dọ̀ gbogbo àwọn èèyàn wa. Bó bá jẹ́ gbà àkọ́kọ́ tí ń rètẹ́ lórí ọ̀fẹ́ láti darapọ̀ mọ́ wa, ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí kẹ́ ẹ bá lè mọ gbádùn gbogbo àwọn latest update èyí tá à ń gbé jáde nílé iṣẹ́ wa. Ẹ subscribe, ẹ share fídíò wa, ẹ like ẹ, ẹ pín kó dọ́dọ̀ gbogbo àwọn èèyàn wa. Kí ló ṣẹlẹ̀ gangan tí ohun tí Yomi Fábíyì tẹ ikọ̀ lẹ́tà jànrànjànràn? Ọ̀rọ̀ ń bẹ́yìn yọ, tẹ bá ń gbọ́ ó ń rúgbó bọ̀, ó tó ti rúgbó dé. Alàgbà Yomi Fábíyì mọ̀ ló kọ lẹ́tà o. Ẹgbọ́n tó wà nù lẹ́tà, ó ní lórí ọ̀rọ̀ ẹ̀sùn ìwà àṣemọ́ṣe pẹ̀lú mọ̀jẹ̀sín tí wọ́n fi kan tó wà láàrin gbajúgbajà òṣèré tíátà Bàbá Ìjẹ̀ṣà àti ọ̀dọ́mọdébìnrin gbajúmọ̀ aláwàdà Dámilọ́lá Adékọ̀yà tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Princess, ó mọ̀ tó ti ń gbọ̀nà míì yọ. Gbajúgbajà òṣèré tíátà tó tún jẹ́ èèkàn ajàfẹ́tọ̀ọ́ aráàlú Yomi Fábíyì olókọ lẹ́tà yìí tó gùn gbọ̀ràngbọ̀ràn. Ó ké sí gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú àti iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Èkó pé n tó wà ńlẹ̀ yìí, bó yẹ kí wọ́n ti fi páńpẹ́ òfin, kí wọ́n ti fi gbé èèyàn kan tí wọ́n porúkọ ẹ̀ ní Dàmọ́lá Adékọ́lá. Ó ní Dàmọ́lá Adékọ́lá pé kò yẹ kó máa rìn fírílì láàrin ìlú. Ta ni Dàmọ́lá Adékọ́lá? Ẹ̀yin èèyàn wa, ẹ̀ka lọ. Ó ní kì í tún wá ṣe Dàmọ́lá Adékọ́lá nìkan o, ó náà tún ń pe èèyàn kan náà ní Òkèlè. Ó ní Òkèlè yìí náà, ó ní kò yẹ kó náà máa rìn láàrin ìlú níbà tí ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, torí wípé gbogbo àwọn èèyàn méjèèjì, Òkèlè àti Dàmọ́lá, gbogbo wọn ni wọ́n jọ ṣe àṣemọ́ṣe pẹ̀lú ọmọ Princess tí wọ́n fẹ̀sùn kàn, tí wọ́n dẹ páńpẹ́ bó ṣe sọnù o fún Bàbá Ìjẹ̀ṣà yìí, tí Bàbá Ìjẹ̀ṣà fi dèrò ẹ̀wọ̀n. Kí wàá ló ṣẹlẹ̀ gangan gan? Ẹ̀yin èèyàn wa, ẹ̀ka lọ kí n yànnà náà fún wa lẹ́yọ kọ̀ọ̀kan. Ọ̀gbẹ́ni Yomi Fábíyì ṣàlàyé nínú lẹ́tà ìfisùn kan tó kọ ṣọwọ́ sí kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó pé ó tọ̀nà báyìí pé kí gómìnà Sanwó-Olú àti kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó fi páńpẹ́ òfin gbé àwọn mẹ́ta báyìí. Ẹni àkọ́kọ́ tó ní ó yẹ kí wọ́n ti fi páńpẹ́ òfin gbé láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta, ó ní Princess gangan fúnra ẹ̀, ó ló yẹ kó náà ti wà kó ti wà ní kólú ọlọ́pàá. Ó ní obìnrin kan, ọkùnrin kan náà tún wà tí wọ́n tún ń porúkọ ẹ̀, ó ní wọ́n ń porúkọ yẹn ní Dàmọ́lá Adékọ́lá, ó ló yẹ kó náà ti wà ní kólú àwọn ọlọ́pàá. Bákan náà Òkèlè, gẹ́gẹ́ báwọn èèyàn ti máa ń pè é, wọ́n ní ó ló yẹ kó náà ti wà ní akólú àwọn ọlọ́pàá. Fábíyì, nígbà tí Fábíyì ló ń sọ̀rọ̀ o, ó ní nígbà táwọn ọlọ́pàá ń ṣe iṣẹ́ ìwádìí wọn lẹ́yìn ìgbà tí wọ́n mú Bàbá Ìjẹ̀ṣà Ọlárẹ̀wájú Omíyínká tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Bàbá Ìjẹ̀ṣà tán, ó ní wípé wọ́n tún ṣèwádìí wípé Dàmọ́lá Adékọ́lá pẹ̀lú ọmọdébìnrin tó jọmọ ọdún 14 tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ó ló ti ṣe rí, ó ló yẹ kọ́lọ́pàá ó ti gbé e. Fábíyì tún wá tẹ̀síwájú nínú lẹ́tà tó kọ sí Commissioner of Police àti gómìnà ìpínlẹ̀ Èkó. Ó ní nínú lẹ́tà ìfisùn rẹ̀ pé ó ṣeé ṣe kó tún tẹ̀síwájú láti máa ṣe àṣemáṣe pẹ̀lú ọ̀dọ́mọbìnrin yìí àtàwọn mìíràn tí wọn ò ní lè pariwo síta.
Yomi Fábíyì tí wọ́n á tẹ̀síwájú, ó ní mò ń sọ eléyìí nítorí pé Princess fúnra rẹ̀ fi ìdí rẹ̀ múlẹ̀ fúnra rẹ̀ nílé ẹjọ́ pé òun mọ̀ pé kí wọ́n tó dẹ páńpẹ́ tí wọ́n dẹ tó mú bàbá Ìjẹ̀ṣà, ó ní Dàmọ́lá àti asọ́gbà tó ń bá wọn sọ́gbà nílé wọn tí wọ́n pe orúkọ ẹ̀ ní Òkèlè, ó ní àwọn ọkùnrin méjèèjì yìí ni wọ́n ti kọ́kọ́ fẹ̀sùn kàn wípé ní tòótọ́ wọ́n ní wọ́n ń bá ọmọdébìnrin ọmọ ọdún 4 lọ́hùn, wọ́n ń bá a ṣe àṣemọ́ṣe. Kódà ó ní Princess gangan fúnra ẹ̀, ó ní ó sọ ọ́ wípé òun ti ń jáde, òun ti ń lọlé àdúà, òun ti ń lọlé àwọn aládùúà pé kábò ń gbàdúà wípé ọmọ ọ̀dọ́ tí àwọn èèyàn burúkú yìí tí wọ́n ń ṣe ń ṣekúṣe yìí. Ó ní ìdí kan nìyẹn o. Ó ní lẹ́yìn ìgbà tí wọ́n wá mú bàbá Ìjẹ̀ṣà tán, ó ní wọ́n tún bá àtọ̀ ọmọkùnrin ní ojú ara ọ̀dọ́mọdébìnrin tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Ó fi kún un pé gbogbo ẹ̀ ìwà ìbìkítà lórí ọmọdé ni èyí lápapọ̀, tó sì jẹ́ wípé ìjìyà tó gbópọn tó lágbára lábẹ́ òfin ìpínlẹ̀ Èkó ó wà fẹ́nikẹ́ni tó bá wúrú wà yìí. Ó wá nítorí ìdí èyí, ó ní Princess gangan fúnra ẹ̀ àtàwọn èèyàn méjì tó ń dákọ̀ Dàmọ́lá àtòkèlè, ó ní gbogbo wọn ló yẹ kí wọ́n wà ní páńpẹ́ ọlọ́pàá. Ó nítorí tá a bá wò ó dáadáa, ó ní Princess gangan fúnra ẹ̀ kò lábòójútó ọmọ. Ó nítorí pé tó bá yẹ kó lábòójútó ọmọ ni, bó o lọmọ ṣe wà lọ́dọ̀ ẹ̀ torí sí èèyàn mẹ́ta ń sì ń bá ọmọ lò pọ̀, pé báwo lòbí ó ṣe wà torí sí ọkùnrin mẹ́ta tí ó sì máa bá ọmọ ẹ̀ lò pọ̀ tí ò sì ní mọ̀. Ó lélẹ́yìí túmọ̀ sí wípé ìwà ìbìkítà, ìwà ìletọ́jú ọmọ tó. Ó ní fúdìí èyí, Princess gangan fúnra ẹ̀ ó yẹ káwọn ọlọ́pàá náà ó ti gbé. Ó ní kí kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Èkó kí wọ́n tètè wá nǹkan ṣe sọ̀rọ̀ yìí. Bákan náà ní gbajúmọ̀ òṣèré náà ó lọ yọjú síta nínú lẹ́tà ìfisùn tó kọ pé ọ̀dọ́mọbìnrin náà fúnra lára rẹ̀ sọ pé Dàmọ́lá Adékọ́lá pé ó ti bóun lájọṣepọ̀. Bákan náà Òkèlè fúnra ẹ̀ ó ló ti bóun lájọṣepọ̀. Ó ní tá bá ní ká wo ọ̀rọ̀ yìí, ó ní gbogbo àwọn èèyàn wọ̀nyí ó láàgbọ́ nǹkan kan nípa ẹjọ́ wọn mọ́ o. Ó ní àgbọ́ nǹkan kan nípa ìṣẹ̀lẹ̀ tiwọn mọ́. Ó ní ṣùgbọ́n bàbá Ìjẹ̀ṣà nìkan òun náà fòfin gbé. Bàbá Ìjẹ̀ṣà nìkan òun ni wọ́n dẹ páńpẹ́ fún. Kódà Yomi Fábíyì tẹ̀síwájú nínú ọ̀rọ̀ ẹ̀, ó ní kó tó di pé wọ́n dẹ páńpẹ́ fún bàbá Ìjẹ̀ṣà, ó ní làwọn méjèèjì tó ń darúkọ yìí ni wọ́n ti ń bá ọ̀dọ́mọdébìnrin yìí, ni wọ́n ti ń bá a ṣe tuntun mẹ́lẹ́tò, ni wọ́n ti ń bá a ṣèṣekúṣe. Ó ní fúdí èyí, ibo wá làwọn méjèèjì wà, ibo ni Princess wà? Ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ mi, kí lẹ̀yin rí sọ̀rọ̀ tí Yomi Fábíyì sọ yìí? Sọ̀rọ̀ wà ń bẹ̀ àbí ò sọ̀rọ̀ ń bẹ̀? Ó ní gẹ́gẹ́ bí abiyamọ pé Princess fúnra ẹ̀, ó ní Princess fúnra ẹ̀, ó ní kì í ṣàbíamọ dáadáa. Ó ní torí tó bá yẹ kó bá jábíamọ dáadáa ni pé kò yẹ kí oríṣi èèyàn mẹ́ta, oríṣi èèyàn méjì tó ń Gẹ́sì mọ̀ fúnra ẹ̀ pé kò gbégbèsè, pé àyàfìgbà tó dẹ páńpẹ́ fún bàbá Ìjẹ̀ṣà. Ó ní lẹ́yìn ìgbà tó wá gbé bàbá Ìjẹ̀ṣà sẹ́wọ̀n tán, pé àwọn méjèèjì yòókù ó náà kàn tiẹ̀ lókèlè ti sá lọ ní tiẹ̀, wípé ṣùgbọ́n Dàmọ́lá ibo ló wà? Wípé Princess gangan tó pèrè ẹ̀ níyà ọmọ òun náà ò bìkítà, wípé gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló yẹ kí wọ́n wà ní kólú ọlọ́pàá. Ó nídìí rèé o tó ń fi kọ lẹ́tà jàǹrànjàǹràn tó ń kọ wípé gómìnà ìpínlẹ̀ Èkó alàgbà gọ́vnà Babájídé Sanwó-Olú pé ẹ gbọ́dọ̀ bójú ọ̀rọ̀ yìí. Kódà ó lẹ́ni tó jẹ́ kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Èkó, ó láwọn gangan fúnra ẹ̀ wípé wọ́n gbọ́dọ̀ bójú tọ́rọ̀ yìí, pé gbogbo àwọn èèyàn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n ń rìn fírílì káàkiri ìgboro báyìí tó jẹ́ pé àṣemọ́ṣe ìwà bàjẹ́ yìí símọ́ lórí, ó ní gbogbo wọn ló yẹ kó wà ní kólú ọlọ́pàá. Ẹ̀yin èèyàn, ojú wo ló kọ sí yín? Bó o lọ̀rọ̀ tí bàbá ẹ̀ tí Yomi Fábíyì sọ lórí ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà yìí, ẹ gbọ́ bó o ló ṣe rí? Sónímínì sónímínì, ẹ gbọ́ sóyẹ kan ti Princess náà mọ́lé? Àwọn ọkùnrin méjì tí wọ́n ní wọ́n ti ń ṣàṣemọ́ṣe pẹ̀lú ọmọ yẹn, ẹ gbọ́ sóyẹ káwọn náà sì máa rìn káàkiri ìgboro lọ́fẹ̀ẹ́ lófò? Ó tún wá pèdè kan mẹ̀yẹn, ó ní páńpẹ́ ni wọ́n dẹ fún bàbá Ìjẹ̀ṣà. Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Mo fẹ́ kí gbogbo ẹ̀yin èèyàn wa, tẹ́ ẹ bá lórí ọ̀fẹ́, tẹ́ ẹ bá come across ètò yìí, kẹ́ ẹ bá mi share ẹ comment. Mo fẹ́ máa mọ èrò ọkàn yín lórí ohun tí Yomi Fábíyì sọ lórí ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà. Ó wá ní bàbá Ìjẹ̀ṣà nìkan ní ń jìyà, wípé abiyamọ gan èyí tó pẹrẹ níyà ọmọ gan pòǹgò òbíkítà, ó yẹ kó nǹkan wà níbi kó wà ń kólú àwọn ọlọ́pàá. Ẹgbọ́n, ṣé tòótọ́ ni? Ṣé bó ṣe yẹ kó rí nìyẹn? Gbogbo bó bá ṣe rí lọ́kàn ti yín, ojú tó bá kọ sí yín, Ìhà tẹ́yin bá fi wò ó, ẹ máa fi comment yín, ẹ máa fi sábẹ́ fídíò yìí, kẹ́ ẹ sì mọ́ bá mi share ẹ̀. Ẹ má gbàgbé pé Bàbá Ìjẹ̀ṣà sì wà ní kóló àwọn ọlọ́pàá, ó wà lọ́gbà ẹ̀wọ̀n. Wọ́n pèdè kan mẹ́ẹ̀ tí mo tún rìvásì, wọ́n ní wọ́n dẹ páńpẹ́. Ẹgbẹ́ ṣètò tọ́ ni wọ́n dẹ páńpẹ́ fún Bàbá Ìjẹ̀ṣà. Ẹ̀yin èèyàn wa, ìyókù kù sọ́wọ́ yín, ẹ̀yin ní kẹ́ ẹ sì dájọ́. Comment yín, èrò ọkàn ti yín, ìhà tó kọ sí yín, ojú tẹ́ ẹ fi wò ó, ẹ máa fi sọwọ́ sí mi. Ẹ máa comment sábẹ́ fídíò yìí ká tún gbọ́ bó ṣe ń lọ lọ́dọ̀ tí yín. Mo kàn ní kí n mú wá ní o wípé update míì tó tún ṣẹlẹ̀ rèé o lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà àti Princess. Ẹ bí mi bá tún ń tẹ̀ wá lọ́wọ́, á tún mọ̀ ṣe kíni, á tún mọ̀ mú wá fẹ́yìn èèyàn wa. Fún ti sáà yìí kò ní jù báyìí lọ. Bó bá jẹ́ gbà àkọ́kọ́ tí yín rèé, ẹ má gbàgbé ẹ subscribe sórí ìkànnì wa. Bẹ́ẹ̀ bá subscribe tán, kíní kan tí ń bẹ wájú ẹ̀ bíi agogo báyìí, ẹ tẹ̀ sí i. Bẹ́ẹ̀ bá ti tẹ̀ ẹ́, options tó pọ̀ ló máa gbé wá. Tó bá ti gbé options yẹn wá, all bẹ̀ ní kẹ́ ẹ rọra gbọ́lé. Bẹ́ẹ̀ bá ti gbọ́lé, ẹ lórí ọ̀fẹ́ láti máa gbádùn gbogbo ètò tá à ń ṣe nílé iṣẹ́ wa. Ẹ ṣeun wo tẹ́ ń wò wá, ẹ bá ń pín kó rìn dáadáa, kó dọ́dọ̀ gbogbo àwọn èèyàn wa. Àní orí wa ò ní gbàbọ̀dé o, àní ṣìrìn o, àní ṣe ayé o. Ẹ̀ ń tá àṣẹ tí ò ní gbẹ́bẹ̀, Ọlọ́run ní jẹ́ àṣẹ o. Lágbára Ọlọ́run kò ní jù báyìí lọ. Tó bá tún dìgbà míì, ẹ tún máa bá wa pàdé. Ó dàbọ̀, ó dìgbà kan náà.
Àràbà Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.